Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ ti jáde báyìí o. Wọ́n ti pe gbogbo àjọ CAN, Christian Association of Nigeria. Wọ́n ní kó fi àdúrà ran àwọn àgbààgbà ìránṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́ o. Wọ́n nítorí àwọn rí i pé kí wọ́n bá rí báwọn ṣe ń rò ó, but ìran ni eléyìí o. Wọ́n ní kó gbàdúrà fúnra wọn gidigidi gan before 2027. Wọ́n ní kó tó di next year, bóyá middle of next year, a ní ríbi lórí àwọn bàbá yìí o. So ẹ̀já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy ó tíìkì gan lẹ́nu alàgbà Adébáyọ̀. Don't forget to subscribe, like and share and drop your comment down below.
Gbogbo Kristẹni, Christian Association of Nigeria.
Let the Christian Association of Nigeria CAN.
Ẹ máa fàdúrà ran àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ. Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Let's be praying for ministers of God that are elderly, the fathers of faith. Should assist them with prayer.
Between now to next year.
Láti ìsìn wọ ọdún tó ń bọ̀,
Ẹ máa àwọn àgbà tó lórúkọ.
The fathers of faith,
Wọ́n máa kàn fàyè lẹ̀ lójijì.
For them not to leave the world suddenly.
Ẹ̀kọ́ tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write it down.
Ẹ̀kọ́ sílẹ̀.
Write it down.
Ẹ rántí message kan tí mo sọ bóyá December or January pé mo rí ibì kan bí ọjà ńlá ó jóná, àbí pé ibẹ̀ yẹn wọ́n máa ń rówó ń bẹ̀, ṣùgbọ́n gbà tọ́jà ìjóná, gbogbo wọn wá di ẹni arinlẹ̀. Ṣé mọ̀ pé ibì kan ńlá jóná ní Kaduna, Kano, bóyá Kano, ẹ́n Kano, àbí ẹ̀hẹ́n, èmi tún fẹ́ ṣẹlẹ̀.
You remember the message I gave some times ago that a very big marketplace got burnt?
Ẹ jọ̀ọ́. A máa gbàdúrà.
We are going to pray.
Èmi tún fẹ́ ṣẹlẹ̀.
Another one is about to happen.
Ẹ ṣáàjà gbàdúrà fún ilẹ̀ Ìgbò.
Let's pray for those in the east.
Èmi tún fẹ́ ṣẹlẹ̀.
Another one is about to happen.
Yẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Wọ́n máa arrest
They are going to arrest
àwọn ọ̀dọ́ kan
some youths
wọ́n kàn ṣàdédé lówó lójijì. Ẹ lọ kọ́lẹ̀.
that they became rich suddenly.
It's like a hush puppy. You know hush puppy, man? Hush puppy in the South America, man, you know? Okay. I see another second hush puppy. But it's a Igbo man. It is a Igbo man. Yẹn tún kọjá. Ṣé ẹni gbogbo tí mo sọ ẹ̀kọ́ lẹ́ o?
All these things I'm saying, write it down, write it down.
Mo rí i pé àṣírí àwọn tó ń ta spinal cord, tó ń ta ah, ó ga o, orílẹ̀-èdè yìí tó ń ti lówó. Èkíní ẹ̀kọ́ lẹ̀, wọ́n máa mú wọn. Èkejì, mo dẹ̀ rí wọ́n máa pa wọ́n.
The secret of those that are into selling different parts of the body will be exposed. They're going to catch them and they will be killed.
Occultist, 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 ẹyẹ àṣà, àwòdì, scorpion àti àdá, ṣaládà, àáké, kí náà ń pè Tokyo àbí ẹ̀kọ́ lẹ̀, ìdájọ́ látọwọ́ Ọlọ́run fẹ́ ṣẹlẹ̀ lórí wọn.
Those that belong to a occultic group, the judgment from God is going to happen to them very soon.
Ẹ̀kan tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write this thing down.
Jẹ́rìí bí mo ṣe rí àwọn kìíní bíi pé Ọlọ́run kan díídì wà lọ́nà tó tún yàtọ̀.
The way I saw it is that God came in a different way
Ó kàn renew àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí.
And renewed these three tribes.
Ẹ̀kọ́ tí mo sọ ẹ̀ sílẹ̀.
Write it down.
Praise the Lord.
Hallelujah.
Some former president, former old billionaire. Wọn ò ní lè ṣe lift him up. Ṣé ti mọ̀ pé primary school la wà, nursery school? Lift him up. Uh-uh. Eh. Amen.
Amen.
Àwọn tó jẹ́ old billionaire, Ọlọ́run fẹ́ bá wọn jà báyìí.
God wants to fight all these old billionaires.
Ṣùgbọ́n
But
ẹ̀yin àyànfẹ́, ẹ máa gbàdúrà, Olúwa sign ọ̀rọ̀ mi.
But beloved, be praying that God sign my own case, sign my own file.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ṣe rí ọ̀gbẹ́ni tó ní sìmẹ́ǹtì tó tún ní epo kúdọ̀ yẹn? Ẹ má jẹ́ ń tàn yín, èmi ò rí lórí iṣẹ́ àmọ́ o. Àlàáfíà nù. She never sit on chair like this. Never sit. Pípé kan ti yẹ ṣí àǹdí ẹ̀. Ẹ̀kọ́lẹ̀ o, ó ní ìtumọ̀. Hallelujah.
Hallelujah.
Ah, ẹ kí hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rí láti bí mo ṣe ń sọ yìí?
So as I'm talking now,
Ẹni tó bá lè yin Ọlọ́run tó yin kan máa yin Ọlọ́run, yin Ọlọ́run, yin Ọlọ́run.
If you can praise God, praise God, praise God.
Yọ̀ǹda ọkàn ẹ fún ìyìn ní ọ̀sẹ̀ yìí.
Release your heart for praises this week.
Kan yọ̀ǹda ọkàn ẹ
Just release your heart for praises this week.
fún ìyìn.
For praises, praises, praises.
Ó rí pé Ọlọ́run fẹ́ fi kinní yẹn, ó fẹ́ fi tú àwọn nǹkan kan.
I can see that God
Ó dẹ̀ fẹ́ fi open àwọn nǹkan kan.
wants to use that praises to do some things and to open up some things, to open up some doors.
Ó fẹ́ fi ṣí àwọn ilẹ̀kùn kan. Bíi pé
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.